Ẹ̀yin tí wọ́n ń pè lẹ́lẹ́yinjú àánú ń gbà tá a dìbò fún yín, ṣé ojú àánú yín ti fọ́ ni?
Ó sì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ebójú yín bẹ́ẹ̀ kàngbà kàngbà àbíbò wá ni? Àbí ẹ bá wá sòdé ńláńlá kan lọrin lẹ́wàá mú fìlà òun máa tanná. Ọlọ́run ló mọ iye àbẹ́là tí wọ́n yọ sí fìlà sínétọ̀ mi.
Etí ní dàtẹ́ lómi ìdúró nu wọn.
Ọlọ́run ló mọ iye àbẹ́là tí wọ́n yọ sí kiri kọmíṣánná ẹlòmíì. Ó rí kankan fi ṣe ọ̀sẹ̀ ìbóra lọ́lọ́ fi rà. Ọ̀rọ̀ Nàìjíríà àti ẹ̀mọ́ tá a wá wí mọ́, torí pé gbogbo ẹ̀ náà tiẹ̀ wá ó sú wọn.
Èmi tí a máa ń tà lè wí.
Kí ẹ sọ ń tọ́ yẹ ká wí.
Ntọ́ yẹ ká wí ni pé sẹ́rọ̀ tọ́rọ̀ bá ti dà báyìí, ẹ wàá gbé ti sẹ́gbẹ̀ẹ́ kan, á mọ̀ wá bá ti wa lọ. Èèyàn gbé ti sẹ́gbẹ̀ẹ́ kan.
A gbé ti Nàìjíríà ti sẹ́gbẹ̀ẹ́
kan. Torí bí èèyàn bá pa á ti bá èèyàn ní rójú sí ntọ́ yẹ kó ṣe mọ́.
Torí ntẹ ń bẹ lára Nàìjíríà ò ní jẹ́ èèyàn rántí tó yẹ kó ṣe mọ́.
Ntọ́ jójú rí bẹ́ẹ̀ ni bá kólé kan bá ti pọ̀ jù, yọ dààmú ẹni ọba kólé kan.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kólé kan bá ti pọ̀ jù.
Bí àkólé kan bá ti pọ̀ jù, yóò wá dààmú ẹni pé ẹ bó la wà sọ̀rọ̀ yìí báyìí.
Kọ́dà yín sọ àwọn àmì ìdálá rẹ̀.
Tẹ́jẹ̀ rẹ̀ ọmọ afẹ́lì tí ọmọ lọ òkè tí ọmọ lọ lẹ̀.
Èyí tọrọ kù nísìnyí ni pé wúfọ̀ wídò àmúrí wúfọ̀ wídò àmúríyá Inna Allaha basirun
Ila Allah.
bil ibadi. Afọ̀rọ̀ Nàìjíríà tì síbẹ̀.
Nítorí gbogbo ẹni ọmọ ọ̀rọ̀ sọ ti sọ. Àwọn tó mọ wọ́n tún sọ dòní.
Wọ́n tún sọ lọ́wọ́.
Kì í ṣe pé wọ́n gbọ́.
Wọ́n ó sì tún máa sọ.
Kọ́dà wọ́n fún wọn nímọ̀ràn pé ẹ tiẹ̀ kóra yín jọ nínú àwọn owó díìkù díìkù ni ẹ̀yin náà ẹ ṣe donation fún Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
Ntọ́ bá kàn ká máa fi ṣe.
Àní kí wọ́n tiẹ̀ pera wọn jọ.
Ẹ kò sì lè tó bá wọn.
President tó ti lò tán.
Ẹ mú bí àwọn tó bá wà.
President tó ti lò tán, ẹ invite ẹ.
Báwọn èyí wọn bá báwọn èyí wọn bá tiẹ̀ lówó mọ́.
Minister tó ti ṣe tán, Ẹ sì mówó nú owó wa.
Àwọn tó kù nílẹ̀ nísìnyí, àwọn olówó nísìnyí ní Nàìjíríà, Owó tí ń bẹ lọ́wọ́ wọn èso owó díẹ̀.
Ẹ̀yin tẹ́ ṣẹ́kù, ẹ invite wọn.
Kò lè tó bá wọn, ẹ kàn mú bẹ́ẹ̀ náà ni. Ẹ ṣe yìí, ẹ ṣe yìí, ẹ ṣe ẹ ṣe yìí.
Ètí ń ṣe Nàìjíríà yìí o, iná tí ń dààmú Nàìjíríà yìí o, ẹ gbà, ẹ ṣe.
Ẹ̀yin bíi mẹ́wàá kan gbogbo owó tí yín ẹ lọ kó dọ́rọ̀ oúnjẹ.
Ẹ tún wáyà àwọn kan èló lẹ́yìn donate 2 trillion kìíní kan la.
Bẹ́ẹ̀ kú sí máa pè náà eléyìí ibi epo ni kọ́ lọ.
Oúnjẹ ní kílẹ̀ yìí wọ́n Eléyìí ibi iná ni kọ́ lọ.
Àwa gan fi yín lọ́rùn rẹ̀ àfẹ́ mọ iye tẹ́ ẹ ní.
Àfẹ́ mọ iye tẹ́ ẹ jí kó.
Tí gbogbo nǹkan bá ti rọrùn kò lè tó bá wọn.
Kò lè tó báyìí, ẹ bá ti ń lo bọ̀ tẹ́lẹ̀.
Àìṣe bẹ́ẹ̀ jàǹbá ni yín bá wọn.
Àfàwẹ̀ wàsílám wọ́n ní àìṣe bẹ́ẹ̀.
Ẹ fẹ́ràn wa, jàǹbá ni yín.
Wọ́n ní jàǹbá ni yín, ẹ sì fẹ́ràn wa. Àfẹ́ wàsílám ni wọ́n wí bẹ́ẹ̀.
Iṣẹ́ wa di pé bọ́bá dàbọ̀ ẹ mọ̀ wá rọrùn.
Ẹ mo fẹ́ kí wọ́n mọ̀ pé ẹ sọ̀rọ̀ tó dáa.
Ìfẹ́ lẹ lò.
Ọ̀rọ̀ yín dẹ̀ ní wéètì mo lò fẹ́.
Àní ìfẹ́ ni, ìfẹ́ ni.
Àfàwẹ̀ wàsílám wọ́n ní kẹ́ ẹ ṣe dáadáa.
Mo lè ṣe ní ìṣe pé kálukú ó dókọ rẹ̀ jẹ́.
Ǹjẹ́ màá kó kọ yín ní Ibrahim?
Ẹ náà ní kálukú ó dókọ rẹ̀ jẹ́.
Ní ọ̀lọ́jẹ́ Hanansi. Ọlọ́mọ sábà wà pẹ̀lú Nàìjíríà.
Àmín.
Àfàwẹ̀ wàsílám kò sí nǹkan kan tó tó Ọlọ́run mọ́.
Allahu Akbar.
Kò sì ní tó mọ́.
Kò sí tí ó sì tó mọ́.
Kò sí tí ó tó, kò sì ní tó.
N ti bẹ tẹ́lẹ̀ nǹkan kan ò tó. Kò á tiẹ̀ á sí tó lè tó.
Òun ò nígbà tó bẹ̀rẹ̀ gbélé tí ó nígbà tí ó
Tó nígbà tí ó parí. Gbogbo àwọn tá à ń lò lọ́wọ́ lónìí, kìnìún kan ní kọmíṣánná, kìnìún kan ní chairman, kìnìún kan ní mínísítà, kìnìún kan ní gọ́fúnà, kìnìún kan ní ẹtì yín wọ́n tán tọ́lọ́hun ò ní tán.
Nǹkan kan ò sì kágara bọ́lọ́hun rí. A sì yóò wù ni kò ní dá tí ó fìtínà rẹ̀.
Àwọ̀ director general ó padà kú òun bẹ́ẹ̀, wọn náà ó tún máa gbọ́ director general mi, gọ́fúnà ó padà kú òun bẹ́ẹ̀, ó tún máa gbọ́ gọ́fúnà mi, president ó padà kú òun bẹ́ẹ̀. Ebí àwọn kan ló kú òun bẹ́ẹ̀ tí wọn náà sọ pé president kìíní, former president kìíní.
Lẹ́ẹ̀fì máa mọ̀ kọ́kan lọ́lọ́hun.
Tí ẹ fi mọ̀ pé ẹyọ kan ní Ọlọ́run tiẹ̀.
Nǹkan kan ò sì ní dààmú ẹ̀.
Ya wahidan fi mulkihi antal ahad.
Ya wahidan
Kò lè tó bá wọn.
fi mulki antal ahad.
Ọlọ́run tó ṣe pé òun nìkan àṣọ lòun nìkan, ẹyọ kan ni, kò ní lẹ́gbẹ̀ẹ́, kò ní wájú, kò ní lẹ́yìn. Máa ṣe lọ, mo fẹ́ sinmi tọ́lọ́run kọ́.
Ya wahidan.
Máa bá a lọ, mo fẹ́ travel, mo fẹ́ travel, mo fẹ́ lọ wo health mi wò ní France, mo fẹ́ lọ Amẹ́ríkà, lọ Germany kí n lọ wo health, mo ní líìfù.
Ibi tá lára ọlọ́mọ fà rẹ̀
Tọ́lọ́run kì í
Ya
Gbogbo àwọn dókítà tí wọ́n pa àwọn mójútó nǹkan ní ìkálukú ti họ lọ.
Wọ́n ti lọ.
Fi mulki Antal
Ọlọ́run ṣàánú wa o. Ṣàánú orílẹ̀-èdè Nàìjíríà yìí Ọlọ́run.
Walaqad alimtu
Ọlọ́run bá wa dá sí i lọ́nà tí ó rọrùn.
بأنك فرد صمد لا أنت بمولود ولست بوالد.
La anta bimawludin walasta biwalidin.
Ẹ wo àfáà tí ń yin Ọlọ́run.
Àwọn wọn mọ Ọlọ́run jù.
La ilaha àfẹ́ wa Islam, ẹ wo nǹkan.
Kallan ولا لك في الورى كفوا أحد.
Òun nìkan ni.
كلا ولا لك في الورى كفوا أحد.
Irú àwọn àfáà tẹ dákọ̀ ọ̀hún, àwọn ewu nǹkan kan mímọ̀ jọ lọ́nà lọ.
Ọlọ́run làwọn ń wò ní tiwọn.
Gbogbo rédè èdè tí wọ́n máa ń ṣe kí wọn kọ́dà kọ̀ọ̀kan wọn.
Kọ́dà kọ̀ọ̀kan wọn, kọ́dà wọn ò fẹ́ gbọ́.
Káàrin tí wọn pẹ̀lú ọlọ́sà ti dà.
La ilaha illallah.
Ibi tí nǹkan kù sí láyé lónìí nìsín. Àfáà olókùn tí wọ́n bẹ lówó sòdodo ọ̀rọ̀ mọ́.
Àfáà wo
Àfáà wo ni ó bá lóṣèlú kan sọ̀rọ̀ mọ́?
Àfáà wo ni?
Ṣé wọn ò fún ni? Ẹni tí wọn ò sì fún náà retí.
Òun náà tún retí.
Àfáà wo ni ó
Àmẹ́ni wọn èèfọ́n máa gbé jẹkújẹ tí wọ́n máa jẹ káàkiri.
Nǹkan kan sì kọ́.
Ẹ jẹ́ wọn lọ́ọ̀kan lẹ́kùn tiẹ̀ náà.
Òun náà bá dákẹ́.
Yọba dákẹ́ ni.
Ẹ sọ fún wa ta ló ń wà sí náà tó lè sí wà tó gbóná fún wa.
Kò sí.
Ó ti gbà àbí kọ́ máa múra tí ó gbà.
Yọmọ akpé bẹ́ẹ̀ tí ń ṣe náà ni ẹ sì máa ṣe lọ.
Ẹ mọ̀ gbọ́ tí wọ́n ń wó.
Gómìnà, ẹ má gbọ́ tí wọ́n fa. Mínísítà, ẹ má gbọ́ tí wọ́n.
Èèyàn ni yóò.
Bàbá pírẹsidẹ́ǹtì, ta ló lè yẹn kọ́ ni yín? Àní bẹ́ẹ̀ tí ń ṣe náà ni ẹ sì máa ṣe lọ. Torí pé yẹn iṣẹ́ irú èyí kọ́ mọ́mọ́ lábọ́.
Bẹ́ẹ̀ tí ń ṣe náà ni ẹ sì máa ṣe lọ.
Gómìnà wa ní àáfàá tó ṣe wá sí yẹn, ẹ fún wọn ní, ẹ máa gbọ́, ẹ fún wọn ní 1 million ọ̀tán ọwọ́ akọ àáfàá àti Ọlọ́run. Ṣé pé bí wọ́n ti ṣe yìí tí wọ́n san pẹ́ńsà àwọn kan tí wọ́n kú sérí láyìn.
Yóò ní ẹ máa bá a lọ.
Ẹ máa bá a lọ ní.
Ẹ̀bẹ́ nìkan ti wí rí, òun ti wí rí, òun bí lágbájá ọba wọlé, òun ò ṣe wòlíì.
Olúwa o, Ọlọ́run ni wọ́n sì fi hàn ọ́ pé ṣe wòlíì.
Àwọn adájọ́ àgbà wa ní èé ṣe wòlíì
tẹ́lẹ̀ náà, èé ṣe wòlíì.
لا أنت بمولود.
Ṣé ẹ rí owó?
Bàbá Àwọn adájọ́ àgbà wọ́n balance ní gbogbo ẹ̀, àti yín àtọ̀hún, wọ́n dúró wọn ní.
Olòṣì lówó.
كلا ولا لك
Wọ́n dúró wọn ní. Lágbájá irú mọ́tò tó fún mi ń lò tẹ́lẹ̀ ní ìbá sì gbà lọ́wọ́ rẹ̀ ní rọ̀rọ̀ sọ fún un, wọn ò sì fi dín kàn tẹ́ fi lọ́dọ̀ lọ́wọ́.
Tí wọ́n fi kó láyé, bàbá òfin kan mọ́tò náà.
Ẹ̀ẹ́n ta tó ni.
Ta tún ni. Ọlọ́run mọ́sà kẹ́ ẹ̀ lájẹ́ àgbà.
Mo ti sọ̀rọ̀ yìí pọ̀, ọ̀rọ̀ tí èsì tí yóò pọ̀ mọ́ wọn máa fọ́ ńlé, mo ti sọ pọ̀. Ẹni tá à ń bá wí tí ò lè ṣe wá sí fáwọn olóṣèlú àtàwọn ìjọba, ó ti gba nǹkan. Ẹni tó bá wa tún bú náà pé òun ní ègbà ni bóun náà bá gbà yọ̀ dákẹ́ ẹnu ẹ̀.
Yọ̀ dákẹ́ ẹnu ẹ̀ náà ni bí wọ́n tó ọgbà ti sẹnu mẹ́rin.
Òun náà dákẹ́ ẹnu ẹ̀ báyé ti dà ọ wá kẹni tí ó kún dodo báyìí.
Tí ó wà pé tọ̀ bẹ́ẹ̀ ti ń ṣe yọ̀dà ọkẹ́ tí ó wí bẹ́ẹ̀.
Ọkẹ́ tí ó wí.
Ọlọ́run bò láwa ṣe ń wájú rẹ báyìí.
Ó ti dáa.
Ọlọ́run, ọ̀rọ̀ Nàìjíríà má dọwọ́ rẹ̀.
Epo tẹ̀ lẹ́ẹ̀fi kún ẹ ti fi kún.
Ẹ ti fi kún.
Gbogbo èrè lẹ́sìn ti rí mbẹ́.
Ẹ ti rí gbogbo èrè ẹ ti rí tán. Èé ṣe tẹ̀ wàá tún dá padà.
Àwọn náà tó wá sọ̀rọ̀ wọn ní kò sí gómìnà tí ọmọ gba rìntìrìntì owó.
Yé.
Àwọn náà tó sọ bẹ́ẹ̀.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Àwọn ń fún wọn lówó. Ẹ̀ ń gbowó yín, ẹ̀ ń gbowó yín náà.
Wọ́n ń gba rìntìrìntì.
Ẹ tó fẹ́ darí ìsọdọ̀ mi.
Àfàwọ̀ Islam. Àfàwọ̀ Islam.
Kò sí gómìnà tí ó gba rìntìrìntì owó.
Wọ́n rí ta gan. Tọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ ètò Ashabul Janna nílé, Ọlọ́run jẹ́ ó dáa fún yín. Gbogbo bí yòówù tẹ́ ẹ ti ń gbọ́ wa. Gbogbo ẹ̀yin ìyá ìyá pátá la ṣàdúrà fún. Ọ̀rọ̀ àárọ̀ yìí àfàwọ̀ Islam jáde tán.
À ń palẹ̀ mọ́ Ramadan.
Àfàwọ̀ Islam ni wọ́n ní wọ́n ti sọ pé kò sí olórí stéètì kan tí ó máa gba rìntìrìntì
owó. Ẹ̀ ń gbà.
Wọ́n lẹ̀ ń gbà á. Kí lẹ tún wí? Kí lẹ tún wí?
Ẹ̀yin ò rí kankan wí sí i.
Ṣé mọ̀ kẹ́yìn èmi ń bá yín rọrùn ni?
Ẹ̀yin ò rí ẹ kàwé mọ́ nísìnyí. Ẹ rí ìwé kankan
Mi ò tí ì rí. Ṣé mọ̀ pé tèmi bá rí ẹ̀yin ti rí yìí nù ni. Ọlọ́run ọba wa ṣamọ̀nà gbogbo àwọn olórí wa.
Ya wahidan.
Mo pè wọ Ọlọ́run tó jẹ́wọ́ pé ìwọ nìkan ṣoṣo ni.
Fi mulki.
Ọlá rẹ, àṣẹ rẹ, òfin rẹ, ayé máa jáyé. Nígbà tí ọba tún ní jáyé mọ́, ọ̀dọ̀ rẹ ni yóò tún wà. Ẹnìkan ò lè sọ, ẹnìkan ò lè wí, ẹnìkan ọmọjọ́ tó palẹ̀ gbogbo ẹ̀ mọ́, ẹnìkan ọmọ wákàtí náà. Yá wahida.
Ya wahida.
Gbogbo etí tí ń gbà wá, ẹ máa kú palẹ̀ mọ́ Ramadana, ẹ máa kú palẹ̀ mọ́ Ramadana. Ọlọ́run jẹ́ ọba gbogbo wa dáadáa.
Àmín.
Má sì ṣe lọ́kàn tó kù tá a gbà láyé.
Gbogbo tí fi rọrùn wà lọ́dọ̀ rẹ̀.
Gbogbo táwọn fi rọrùn bẹ lọ́dọ̀ wọ́ọ́rọ́, mọ́sà ṣe fẹ́ni kọ̀ọ̀kan wa.
Lóòótọ́ kéde wa má sì lọ́kàn yòókù fún wa.
Àbáyọ̀ Islam, àwọn ọ̀rọ̀ Ọlọ́run èèyàn máa jírí ẹ̀ wò ni, ẹ máa jírí ẹ̀ wò. Ẹ̀gbọ́n bì kan ó ní afala yatadabbaruna al-Qur'an. Ó sọ bì kan báwọn. Ẹ jírí ọ̀rọ̀ mi wò.
La khayra fi qira'atin bila tadabburi.
Bila tadabburi.
Àlọ́ kí wọ́n sí àgbáyé.
Gbogbo wa láyé lónìí.
وتدبر
Àwa já san pa àmọ́ Kùránù ké. A'udhu billahi minash shaytanir rajim. Ó kò lílo.
Bismillahir Rahmanir Rahim.
Kálukú wa dákẹ́ lọ sí.
Kálukú wa ṣe sí ọwọ́ àpò lílo. Níbi wọ́n ti ń kírun, ẹ máa wọ àwọn míì nínú àwọn àfa, ẹ máa wọ àwọn míì nínú àwọn tó wọn láwọn ń ṣẹ̀sìn, yóò máa browse. Ṣé wà á ń sì tú?
Náwí.
Wa iza quri'a al-Qur'an fastami'u. Bẹ́ẹ̀ bí àwa tẹ̀lé mọ́.
Ó ní ẹ máa ṣe sùúrù, ẹ ṣe kínní, ẹ ṣe ẹ bá mókè wọ́n là yín zọ̀bárí tún làwọn wà khairu lè sọ̀bìrì. Bẹ́ẹ̀ bá ṣe sùúrù, èmi ń lo mo rí pákéjì fún àwọn tó bá ṣe kínní, àwọn tó bá ṣe sùúrù. Àfa kankan ò ṣe sùúrù mọ́.
Sùúrù ń bọ̀.
Àìmọye tí wọ́n ti paná paná paná, ẹ̀ tún jó kú.
Ẹ̀ jẹ́ ó kú.
Ẹ̀ ń bepo sí i.
Ẹ̀ tún lọ bepo sí i kó tún máa jò wọ́n ń pa ẹ̀yìn sùn.
Ẹ̀ ń bepo sí i.
La ilaha illallah. Gbogbo wa lápàdé pẹ̀lú Ọlọ́run. Ànábì náà sọ nígbà tí ó ní ìwọ Ọlọ́run, ó ní inna qaumi takazu hazal Qur'ana mahjura.
Tọ́.
أعوذ بالله من الشيطان
Bẹ́ẹ̀ni, ó pariwo lọ́dọ̀ Ọlọ́run.
Ok.
Ibi tọ́rọ̀ ń lọ yìí.
Ya Rabbi.
Wọ́n ní wọ́n Ọlọ́run.
Àṣé èké ìbàjẹ́ ń jọ náà.
Ó ní ya Rabbi. Àbí?
Qala ar-rasulu ya Rabbi.
Ó ní inna qaumi. Ìwọ Ọlọ́run, ọ̀rọ̀ àwọn ọjọ́ mi ni.
إن قومي
Ìwọ Ọlọ́run, ọ̀rọ̀ àwọn àjọ mi ni, òòrí wọn ni, ẹni òkè, ẹni ọmọ, ẹni ọfà, ẹni ó ṣe gbogbo ẹ̀. Àwọn ló ń wò yìí bí wọ́n ti wá mọ̀ tó náà, tó yé wọn yéké náà, tó tẹ̀kẹ́ tán bá ní alifu, wọ́n lè tu lọ́nà millions. Tòun ti bẹ́ẹ̀.
Àníyàn ti bàjẹ́.
Àníyàn ti dàrú.
إن قومي اتخذوا
Ọ̀sánìyàn rí. Kálukú ní tó dì mọ́kàn.
Ó ní
Bọ́ fẹ́ sọ̀rọ̀, ó ní tó fẹ́ sọ. Eléyìí lá gbé síwájú, àfi eléyìí tẹ̀lé, eléyìí látò wá wí. Èé ṣe.
Ó ti kọ́ lọ́wọ́.
Ní gbogbo tọ́lọ̀ ń tóun ò tó bẹ̀ mọ́.
La ilaha illallah.
Ọlọ́run tó àwọn nǹkan kan kọ́dà bójú ó kọ. Ó tó kọ bó ti wá.
Àwa tó bẹ́ẹ̀ mọ́. Àwo ò tó mọ́.
Yọ jẹ̀ pọ̀ ni.
Yé.
Yọ jẹ̀ pọ̀ ni.
Bàbá wí mí, bàbá tún wá yá, á sì tún bọ́ ta, á tún gbé àwí bẹ́ẹ̀ mọ́. Bàbá sọ mí, á sì tún jáde, á pa sọ bẹ́ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni kíní Facebook yìí àdánwò ni, ń kó gbogbo fáìlì kálukú pamọ́ ni.
Ọlọ́run pẹ̀lú wọ́n ń lò lérílẹ̀-èdè míì náà.
Yọmọ yọ wọ́n
Wọ́n ń lò lórí Àjẹpọ̀ ni ó ti fọ́ lé mi báyìí.
Wọ́n ń lò wọn ló bí tiwa yìí. Inna qaumi.
إن قومي اتخذوا
Fọ́lé mi, ọ̀fọ́ jàmá mi.
Ọ̀fọ́ mọ́sálásí.
هذا القرآن.
Ọlọ́run dákun, mọ̀jẹ̀ akínú yìí dànù.
Inna qaumi ittakhadhu hadha al-Qur'ana mahjura. Inna qaumi ittakhadhu hadha al-Qur'ana mahjura. Máa dọ̀dọ̀ bí hadha al-Qur'ana mahjura.
إن قومي اتخذوا هذا القرآن مهجورا.
Wọ́n ní wọ́n nẹgilẹ́ẹ̀tì ẹ̀ máa ń lọ́wọ́.
Wọn ò yà sí mọ́.
Wọ́n yà sí mọ́.
Wọ́n sì ti há sérí.
Wọ́n sì há tán. Àgbà bá wá débi tá a bá ti gba owó, wọ́n wàá búlé kálukú lọ́wọ́. Sami wuli Alimi yàrá bí kí ló dé?
Àdúrà tí ọ̀sán kan bẹ́.
إن قومي
Àdúrà tí ọ̀sán kan bẹ́ tó yẹ kó wó kálukú ń wò.
La ilaha illallah. Mo là gbà wájú rẹ̀ báyìí Ọlọ́run.
Òkú ọ̀run lọ̀dọ̀ Ọlọ́run tẹ́yẹ kẹ́ ẹ pé kẹ́ ẹ ṣàdúà pẹ̀lú ọkàn kan ntọ́lọ́run bá ní ẹrí gbẹ̀gbẹ̀ lọ. Ẹ tún wá bẹ́ẹ̀ sì dá fìtínà lẹ́bi òkú olókùn. Ṣé ẹ kò bó ẹ tún fẹ́ kó múra wọn kì í mọ́nú sàárè tán nǹkan tí nǹkan bẹ́.
Ẹ tún lọ
Eri ilẹ̀ ẹ̀yin tún kó mi bá.
Ẹ̀yin tún kó mi ìbá lọ. Bí wọ́n jẹ kàí jẹ wọ́n jẹ. Wọ́n jọ bá jẹ Kí ló dé?
Ẹ̀yin wọ́n jẹ. Àwọn kan tó wà bẹ ẹ tọ ẹ wá kẹ́ fi sàdàkàtù járí àlẹ́ lẹ́fi gbogbo yìí ṣe tẹ́bi pa òun nulẹ̀. Ìwọ kí ni wọ́n náà ń dákọ̀ sàdàkàtù járí àsí?
Kí n tiẹ̀.
Ẹ ká tí wọ́n hà lé kálukú lọ́wọ́ ẹni ọba fẹ́ sàdàkàtù járí à kọ́ máa lọ́ọ́ ṣe.
Kọ́ máa lọ́ọ́ ṣe.
Ọwọ́ ní gbogbo owó òun ẹ̀ palẹ̀mọ́ rẹ̀ ẹ gbọ́dọ̀ fẹ́ nìkan kọ́ bọ̀. Àwọn àgbẹ̀ ẹ máa kó lọ, Ọlọ́run ti kí òkú yín ná.
Ẹ máa kó lọ.
Ẹ máa kó lọ.
Wọ́n kẹ́ palẹ̀mọ́ gbogbo wọn. Ẹ gbọ́dọ̀ fẹ́ni kankan ní kankan.
Sàdàkàtù járí à.
Àwọn ìjẹun mọ́.
Ṣé báwọn wọn ṣe?
Àwọn tàbí kù ní jẹun.
Ṣé báwọn wọn ṣe?
Ẹni ó ti lọ, àwa tá àti ìwà lọ ńkọ́.
Yàyà ayé nu ọlọ́pàá sábà kẹ́ wọ́n ní wọ́n péjọ tán wọ́n ní ẹ dẹ́kun sáfà ọmọ kéèké yìí ló ń jẹ.
Mo wà ń bẹ̀. Ọlọ́mọsà kẹ́ bàbá wa yàyà ayé. Ọlọ́mọsà kẹ́ wọn àwọn sàbí alájí àgbà tó ti kọ́.
Bàbá fara nù wọn àwọn tálíkọ̀ Ọlọ́run.
Ẹkùn ẹ dáná fáwọn ọmọ wọ̀nyí.
Wọ́n ní kò dẹ́kan ní àwọn dáná fáwọn ọmọ. Ṣé àwa tá a dàgbà lápá ni?
Ṣé àwa tá a wá jábàrẹ̀ bàtà jókòó sáwà la pa ni?
Àwa lápá làwọn òfin ní jẹun.
Àwọn oníjẹun mọ́ kọ́.
Ẹ pé wọ́n dáná fún wa ni. La ilaha
Àṣà jẹun náà.
Ọlọ́run wa ń bá wọn àmì ẹ̀, ń bá wọn àmì, ń bá wọn àmì, gbogbo ẹ̀ ló kónú Alukurani, àmọ́ ń gbà tó ṣe pé àákànké ni àtẹ̀lé mọ́.
Ọlọ́run pẹ̀lú yín.
Ó ní walladhi ja'ala al-layla wan-nahara khilfatan liman arada an yadhakkara aw arada shukura. Tó bá kí bá wọn jọ àlẹ́ pé an yadhakkara, marhaban Marhaba, thank you.
That's right.
Ọlọ́run mọ́sá kí àlàyé àgbà.
Àwọn sọ kéwú ni.
La ilaha illallah.
Ìtẹ́lẹ̀mí fẹ́ sọ tó torí ẹ̀ kú òǹlé kò jó orí kéwú sọmọ́.
Lórí sọmọ.
Ajá náà sì ń sì ké, òun náà tó sì ké. Àní ẹ sàjà máa lọ ná tí mo ẹ ṣe.
Nídìí èwo? Àníwẹ̀ ìwọ tó bá máa túnṣe máa túnṣe Àwa kéènù.
Máa túnṣe. Òun lọ tó òun lọ. Èyí ṣe lọ bẹ́ẹ̀.
Tiẹ̀ ò lè lọ bẹ́ẹ̀. Huwa alladhi
هو الذي
جعل الليل
ja'ala al-layla wan-nahara khilfatan liman arada an yadhakkara.
جعل الليل والنهار خلفة لمن أراد أن يذكر
أو أراد شكورا.
Allahu akbar kabira.
Ẹ wọ Ọlọ́run.
Ẹni bàtà alájà àgbà ẹsẹ̀ kú. Ìwà ń bọ́ sọ́kàn yẹn bíi pé kọ́nà ó sì mọ kọ́nà ó mọ yọ̀ǹda wọn nú àwẹ̀.
Kí wọ́n máa wá bá wa ṣe tafsiri. Ọwọ́ àrí bẹ́ẹ̀ lára èèyàn.
Torí wọn ò ní sọ̀rọ̀ nǹkan mi ju Al-Qur'ani lọ.
Al-Qur'ani ni bàbá máa sọ̀rọ̀ lọ.
Má ṣe fi yìí tú yìí, wọ́n máa fi yìí tú yìí. Níbi òun ti tú lọ́dún ní ẹ gbọ́ nǹkan. Èé ṣe.
Ewé márùn-ún náà láàkì lọ́dún yìí. Ẹ wàá gbọ́ yálà yànnì kí n lọ fẹ́ tún wí.
Èé ṣe.
Ò ní èébú náà ló bù wọn.
Ẹnìkan ló ṣe lọ́lọ́ là ń tàn mọ́ kọ́ máa padà nù Ramadan yìí.
Ọ̀wọ̀ kí lọ fẹ́ wí.
Ọwọ́ á wí tiẹ̀, wọ́n wá ń retí pọ́ fẹ́ palẹ̀ mọ́ náà.
Wọ́n wá yẹn, wọ́n wá ń gbé tọ́ ẹ bọ́lọ́mù bá yín bí ẹ bọ́lọ́mù bẹ́ẹ̀ kí ló dé?
Èé ṣe.
Ẹ dákun.
À ń kó ogun ẹ̀jọ́ nísìn. Àfa ibi tó yẹ kó ti ṣe sùúrù kò rí sùúrù sí.
Kò ní sùúrù ṣe ń bẹ̀.
Tálẹ́kọ̀ Ọlọ́run ibi tó yẹ kó náà rọ àṣekèsè dì díẹ̀.
Kò sí kèsè dìse.
Kò sí ṣe.
Ẹni àpèlè aṣáájú ibi tó yẹ kó ti gbére kalẹ̀ fún wa.
Tí ibi tí gbogbo nǹkan ń bẹ lọ́wọ́ rẹ̀.
Bẹ́ẹ̀ ni tá a pè wá aṣáájú.
Tí ò sí kára hàn mọ́.
La ilaha Òun náà tó rí sùúrù ṣe.
Òun náà tó rí sùúrù ṣe. Ọlọ́mọdé ogun odojú dé báyìí.
Ọlọ́mọdé dojú dé ni. Ẹ́ ń bọ Ọlọ́run bọ̀ làwa ń lọ.
Mo ń tẹ́ kọ́ wá o, ọjọ́ lọ.
Tọ́ ọ̀rọ̀ yìí náà tó, èyí tá à ń bọ̀ yìí náà tó.
Àtò.
Ṣé ẹ dákun, àníṣe ètò Ashabul Janna wọ́n mọ̀lẹ́ fa ìdúnà ń sọ fún wa lónìí pé ìgbádùn wo lọmọ orílẹ̀-èdè yìí rí gbádùn gan. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ìgbádùn wo la rí gbádùn lábẹ́ ẹ̀yìn tẹ̀ ń dà wá jẹ?
Mọ́síjọ́ tako etí rẹ̀, ìdẹ̀kùn bẹ́ẹ̀ lù yìí.
Ìdẹ̀kùn bẹ́ẹ̀ nù lù yìí.
Ọlọ́run síjú àánú ń síjú àánú rẹ̀ wò wá dìsí náà ní sí wò wá.
Àásìkí bẹ́ẹ̀ nù lù yìí. Ìkẹ́ Ọlọ́run, ìgẹ́ Ọlọ́run bẹ́ẹ̀ nù lù yìí.
Àní ń dà dìsí náà ni.
Dìsín náà ni.
Àwọn kan ló hòdì ẹ̀.
Àwọn kan ṣe ẹsìn wọn fẹ́ wà sílámù, àwọn kan hó dẹ̀. Wọ́n wọ awọ́ mọ́, wọ́n dì í mú, wọ́n wá ń pín láàrin ẹbí tiwọn.
Torí bẹ́ẹ̀ tí ẹ lọ gbọ́ àwọn sáìtì káàkiri, àwọn eléré tìrì tí wọ́n kọ́ dìsí náà ni.
Àwọn ilé jẹ̀ǹjẹ̀jẹ̀ǹjẹ̀ wọ́n ń kọ́ nínú.
Mọ́tò ńláńlá wọ́n rà náà ni.
Mọ́tò bẹ̀m̀bẹ̀m̀bẹ̀ ń rà náà ni.
Ṣé kọ̀ wá sínú?
Àlọ́ olórin kan mọ́tò tọ́ra wọ́n ń pè ní ó kọ Rolls Royce, Rolls Royce ní owó Nàìjíríà ń sì ń jẹ́ 250 million lówó Nàìjíríà ńgbà wọ́n kọ̀ fàtì ẹ̀sọ́ Nàìjíríà.
Èèyàn kan nu o.
Olórin.
Èèyàn kan nu o.
Èèyàn kan nu o.
Mọ́tò òun náà yálé epo.
Bí tiwa náà ti yálé epo náà ni ó yà.
Táyà rẹ̀ ó sì dọ̀tí wọ́n fọ̀.
Fọgànáìsà náà ni ó fọ̀.
Ó tiẹ̀ lè jò gan.
Ó lè jò gan. Ẹ̀wọ̀n kan. Ara sì ní ayé. Ara sì ní àwa tẹ́lẹ̀ ń dàjẹ́. Ebi sì ń pa wá, ebi sì ń pa àwa tẹ́lẹ̀ ń dàjẹ́.
Ẹ̀yin àgbẹ̀ tọ́lọ̀ tún ṣàánú yín, nǹkan tí ń dẹ́ ẹjọ́ dẹ́.
Ẹ dákun.
Wọ́n ló ti kú, ó ló tún kù sọ́wọ́ ẹ̀yin tẹ̀ ń kó pamọ́.
Ọ̀kan tó nù, ṣèjọba náà tó nù.
Wọ́n ní wọ́n kọ́lé eré kan dìrì tí wọ́n tún lọ kọ́lé sí.
Ṣèjọba náà tó nù.
Wọ́n lọ kó nǹkan, ń lọ kó pamọ́ ni.
Ṣèjọba náà ni tó ń kó yẹn pamọ́. Ṣèjọba náà nù.
Ìwọ tó o bá ń kó pamọ́ rántí àti bọ̀ tán.
Ẹ dákun, ẹ bẹ̀rù Ọlọ́run bá àwẹ̀ ní ń bọ̀ yìí, bẹ́ẹ̀ yẹn bá ra oúnjẹ tọ́tọ́ wá ní wọ́n lọ́n kí lè wà fowó ìṣe ní sí wa fa gbogbo ẹ̀ mọ́ báyìí tí yín ti bá yín báwọn.
Wọ́n ń pè yẹn fẹ́ sínú wọn lásìkò gbàdúrà ni ọwọ́ arántí tó fẹ́ fi sínú ní ó ìràkúra wọn tà fún mi.
La ilaha illallah.
Ẹ mọ̀jọ wí tiẹ̀, mọ̀jọ wí nǹkan lé ọ lérí.
Afẹ́ wa Islam.
Bọ́ ọ bá ṣe é dáa, bọ́yá ìwẹ̀ ẹ̀kọ́ náà fẹ́ wò tẹ́lẹ̀ dáadáa tó o bá ṣe ń bẹ̀ ní ìgbà àwẹ̀ rẹ tẹ́lẹ̀.
Afẹ́ wa Islam.
Naam.
Àníṣe àwọn tí wọ́n ń ṣe lérí wa yìí, ẹ wo ẹja fi ọ̀rọ̀ yìí bọ́yà ní sọ̀rọ̀ yìí lẹ́nu, àwọn tí wọ́n ń darí wa ṣe, ṣé wọn ò mọ rìn káàkiri, ṣé wọn ò ní àwọn ẹ̀ṣẹ̀ ẹ̀ṣẹ̀ àwọn gírídéédé tí wọ́n yàn tí máa tẹ̀lé wọn lẹ́yìn tán pé ẹ̀ṣẹ̀
Sáwọn òṣìṣẹ́ wọn ni.
Kìnnìkan ẹ̀bì gbogbo ẹ̀ ni wọ́n kó jọ síbẹ̀ tán.
Àti ẹ̀gbọ́n tó ń pa fóònù lòún kó dání, bí wọ́n bá pọ̀ ọ̀gá wọn, ẹni bá wù kó pé ọ̀gá alágbájá ń pè yín, ẹni bá sì rí pé lè yóò ṣe dáadáa, wọn òun máa tẹ̀ kí ni wọ́n máa ké bísí wọ́n máa tẹ̀ agbọ́ tiẹ̀ báwọn. Àáfàá ìwà Islam wọ́n máa rìn kí àwọn ìyàwó wa ni wọ́n ń sanná ní kí n bí omi yìí. Ẹ lọ àdúgbò kọ̀ọ̀kan, ẹ lọ gbẹ́ bọ́ọ̀hólù ìjọba.
Bẹ́ẹ̀ sọ tomi, ẹ sọ ti ná.
Ẹ dákun ìjọba, ẹ rìn káàkiri káàtì ẹ bẹ His Excellency gómìnà wa Abdulrahman Abdulrazak, kí wọ́n dákun kí wọ́n lọ àwọn àdúgbò kọ̀ọ̀kan. Ìyà omi máa ń jẹ wọ́n, ìyà omi ń jẹ wọ́n, ìyà aná ń jẹ wọ́n. Ẹ dákun bàbá gómìnà, ẹ yin àwọn kinní yín wọ́n, ẹni wọ́n lọ àwọn àdúgbò kọ̀ọ̀kan. Bí wọ́n bá sì ní àwọn ọmọ bẹ̀, ẹ rí ẹ pé Buhari kí n ṣáájú.
Àwọn ọmọ gbogbo bẹ̀.
Àmọ́ gbogbo ibi tí ìyàwó mi ti ń jẹ wọ́n.
Wọ́n tẹ̀lé yín lọ.
Omi ẹ̀rọ òdebò mi, kò sí kànga, kò sí bọ́ọ̀hólù. Ẹ̀yin tọ́lọ́hún kẹ́, ẹ̀yin tí wọ́n ń pè lẹ́lẹ́yin ojú àánú ń gbà tá a dìbò fún yín, ṣé ojú àánú yín ti fọ́ ni?
Kó sì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ebójú yín bẹ́ẹ̀ kàngbà kàngbà àbíbò wá ni. Wọ́n sì lólójú àánú ni yín, ẹ̀rìn kí ẹ̀rí gbogbo àdúgbò kí pé wọn ò lómi, wọn ó sì dìbò fún yín, ẹ bá tún fẹ́ dìbò.
Ngbà tá a bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan sẹ́yìn fún mo sọ bẹ́ẹ̀, mo ní àfi ká fi ọ̀rọ̀ wálẹ̀ sọ́dọ̀ Ọlọ́run.
Ọ̀dọ̀ Ọlọ́run ló ṣẹ́kù o.
Ọkọ àwọn nǹkan kọjá lọ tá a rí wí. Ní sàbáni la tún la wà bẹ́ẹ̀.
Wà ń bẹ̀.
Ní sàbáni ẹlòmíì àrí sọmọ ẹ̀já pé ẹ̀já máa lọ bẹ̀ ń kábẹ́ Ọlọ́run kọ́ lọ́wọ́ wọlé ẹ̀kọ́ ṣàánú wa.
Ẹ̀bẹ̀ lọ́hùn, ẹ̀bẹ̀ lọ́hùn.
Ọlọ́run mọ́sá wọlé ànábì lọ́dọ̀ Ọlọ́run. Kọ́lá apá ẹ̀ tún bọ́ sí ní sàbáni báyìí. Kọ́dà ló ní ìrọ̀lẹ́ yìí ni wọ́n sì wá sí ìlànà sàlámì tá sàdùà. Wọ́n tó tún máa gbé ọwọ́ máa pé ọmọ sí àwọ̀ máa sí.
A ṣe.
Tọrọ lọ́nà là ń bẹ̀.
Bàbá sì tó síá wàá tó àká.
Àwọ̀ ó ṣe abẹ lọ́hùn. Kọ́dà yàtí mẹ́ta tó wíwùn náà á ké.
Kọ́ àlèké mẹ́wàá.
Á fi tọrọ pé mọ̀jà sàgbákò kó bò wá láṣìírí á tọrọ gbogbo ẹ̀.
Ṣé ká máa ṣe pè ní.
Á sì tọrọ ẹ̀mí gúngùn bẹ́ẹ̀. Ẹni ọba sì lágbára ọgbà wẹ̀.
Kó gbà.
Ìwọ ká gbà fún.
Kí n ti Fi wálẹ̀ pẹ̀lú Ọlọ́run tó dá wa.
fi wálẹ̀ pẹ̀lú Ọlọ́run. Gbogbo nǹkan lẹ́ ń kákó ẹ̀ ń kákó wọ́n á ń bí ẹlòmíín pa ní sùsàbáni kọ̀ mọ́ sọmọ́. Tàwílù kíbílà sì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àfáà máa sọ.
Àfáà ìwà Islam fatuwatuna al-yawma tadullu ala nisfu Sha'ban. Bẹ́ẹ̀ni ọ̀rọ̀ wa lónìí dá lórí nisfu Sha'ban. Kullu khayrin fi ittiba'i man salafa. Gbogbo tí jẹ́ orí láyé nbẹ̀nbi ká tẹ̀ láwọn tó ṣáájú àwọn bàbá tànà.
Ọ̀kan tó nù.
Náà ni àwọn àfa tànà.
Ní sàbáyé ní àmọ́ tẹ́lẹ̀.
Àmọ́.
Wọ́n ṣe náà ni.
Àwọn wọn ṣe àwọn wọn fi jí rẹ bẹ̀ lọ wájú Ọlọ́run pé káwa náà máa ṣe.
Wọ́n lọ́lọ́wọ́ wà wá sọ́mọ alákọ̀ọ́kàn.
Ẹ bá mi kọ kí yìí ni.
Ẹ bá sójà ni ẹ bá kí n má ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́.
Àfa ìwà Islam ẹ sì ń kọ̀ǹdẹ́mu gbogbo ẹ̀. Ebe fẹ́ gbé wa déwájú Ọlọ́run náà ni. Pẹ̀lẹ́pẹ̀lẹ́
ẹ ṣe wá pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹ ṣe wá pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹ má kàfàrà wa mọ́.
Ẹ má jẹ́ àtọ àpò. Wàkúlù.
Kẹ́ ẹ tó sọ wàkúlù. Tẹ́ ẹ pé inú tí inú ṣe é tú. Kó kú òun bẹ́ẹ̀ kọ́ mọ́ fi ṣe rí ibú. Tiẹ̀ náà ń bẹ lára rẹ̀.
Kì í ṣe kọ́ ọ wá tan dátà.
Ẹ kọ́ kì í ṣe bẹ́ẹ̀. Ṣe wá sí tiẹ̀ kó clean.
Kó clean.
Káyọ̀ kó wá pé tó ọ̀rọ̀ Ọlọ́run wọ́n sọ yìí. Yóò sì máa jánu pé ntọ́ sọ yìí ọ̀rọ̀ lọ́ sọ yìí. Àmọ́ ọwọ́ ẹ mọ̀ ṣe yìí ẹ ṣe.
Àwọn bàbá tí wọ́n ṣe ni wọ́n lẹ́yìn yìí.
Wọ́n lẹ́yìn Torí wọ́n ṣe pẹ̀lú àníyàn tó dáa.
lójú wọ́n sì tún lẹ́yìn. Àníyàn tó dáa wọ́n ṣe.
Alimisa ilé fayọtọ alimi mustaqbal. Ẹ mọ̀ bínú.
Wa kullu sharrin.
Ẹ mọ̀ sọ.
Wa kullu sharrin fi ibtida'i man khalafa. Gbogbo tí wọ́n jẹ́ burú láyé ẹni ká wá wò pé gbogbo táwọn tàná ṣe ká máa fà ya. Ká máa fà ya. Gíní Ọlọ́run lọ́wọ́ sí ẹ kò sínú súnà ní bàmà ẹ kò sínú kínní ẹ kò sínú kínní Ọlọ́run ọba là kò sọ yíhun ẹ má ṣe bẹ́ẹ̀ kò sí tó táburú tó tó yíhun láyé. Waqad zahaba jumhurul fuqaha'i ila nadbi ihya'i laylati nisfi min Sha'ban. Ṣe aranta wínú àwọn alájà gba ṣe.
Wọ́n ṣàlàyé rẹ̀.
Babalagba jí ṣe.
Wọ́n ṣàlàyé rẹ̀ fún wa.
Bàbá wa àgbárígidoma Ọlọ́run bá kẹ́ wọn bá gẹ̀ wọ́n wọ́n ṣe. Ó wà sí àgbáyé wọ́n ṣe àṣekáda ayẹyẹ lẹ̀kẹ́ ọ́ yá àfa kìíní ǹdẹ́lẹ̀ bá wa sọ̀rọ̀ Ọlọ́run.
Kí ni Ọlọ́run fẹ́?
Kí lọ́lọ́run fẹ́ gan?
Tàwílù kíbílà tó wíwùn ṣàlàyé rẹ̀ Bó ló ti jẹ́.
Ṣàlàyé ẹ̀ fún wa. Àṣe káwa jòkó kákún bẹ̀ bám. Àṣe kò sí ká àwa ká máa wá bẹ̀ nú àwẹ̀.
Ọ̀dà ńgbà tó ní a mọ̀ péjọba wọn. Àwọn tó wá péjọ tán sàbúrú nǹkan bóun tí wọ́n jẹ́.
Tọ́.
Ẹ ráwọn lọ lé ni.
Mo rí wọn lé. Àwọn mẹ́ta kan wọ́n wá nísìn, obìnrin kan, obìnrin ọkùnrin méjì, wọ́n jáde, wọ́n ń wá wọn di sin wọn èrí wọn, wọn mọ bó wọ́n sọlẹ̀ sí, wọ́n pe fóònù gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta, wọ́n ti pa á. Wọ́n lọ́n mọ́sà sí wọn rí.
Mọ̀jà ara rìn rà.
Ọkùnrin ọlọ́run mọ́sà sí wọn rí. Ọlọ́mọdé arìn àrìn rà. Ẹ rí wá sí yíhun sí pé kí wọ́n má ṣe bẹ́ẹ̀ mọ́.
Àfi ilé ilé wa dájú kọra yín. Bẹ́ẹ̀ bá wá tan Facebook báyìí, mùsùlùmí náà ní bú mùsùlùmí.
Àwọn kan bẹ lọ́sítù ní sìn wọn ò rówó oògùn san.
Bẹ́ẹ̀ bá tan tẹ́ Wọn ò rówó
Ẹ̀yin ò ríra yín kó yẹ kẹ́yìn náà dáwó jọ ẹ lọ síbítù.
Ẹ lọ síbítù.
Wọ́n ní àwọn wọ́n láwọn yòókù wà lùsùnà ló kó yìí wá.
Wọ́n pé tọ àwọn kìnìún ni wọ́n kó wa.
Àwọn àṣàṣùlámì ló kó yìí wá.
Àwọn nọ́sífàtì ló kó yìí wá.
Àwọn kọ̀ríbù wọn mẹ́lẹ̀ yìí wá.
Àwọn ìbádùn àmọ́ ni wọ́n kólé yìí wá.
Àwọn alù kìíní kan ló kólé yìí wá.
Àwọn jamsam àwọn kólé yìí wá.
Kálukú ẹ̀yin ò rí yìí ń ṣe.
Àwọn iná àtẹná àwọn kó yìí wá.
Àwọn kàwùsára ló mẹ́lẹ̀ yìí wá.
Àwọn líláfi àwọn kó yìí wá.
Àwọn sàájà ló mẹ́lẹ̀ yìí wá. Ká nara wa lọ́wọ́. Irú ẹni ọba náà lọ́mọ ẹ dẹ́kun ẹ máa gbọ́ làbárí wọn lè kírun déédéé o.
Ẹ máa wá kírun o.
Ẹ máa kírun déédéé Ẹ sọ ìwọ Ọlọ́run o.
Ẹ máa kírun, Ọlọ́run fún yín lálàáfíà o. Ẹ sọ
Ọkùnrin kan tá a dákọjọ́ ní ìtàn ní mọ́jàlè.
Bẹ́ẹ̀ni.
Ó sọ pé dáadáa kan ní í ṣe o.
Dáadáa kan ní.
Agbọ́ làbárí wọn ní wọlé kírun máa kí.
Máa kírun dákun dákun.
Bó o ṣe dáa tó wọn ní kí jàmá.
Dákun máa kí jàmá jẹ́ wọn dọ́mọ ládùúgbò.
Ọ̀dọ́mọ afẹ́ràn la fi sọ bẹ́ẹ̀.
Afẹ́ràn rẹ la fi sọ o. Ọlọ́run ó sì jọ dáa fún ọ, yóò sì fi rọ̀ Ọlọ́run.
Àti gbogbo ẹni ọba rí bẹ́ẹ̀ ni àwa náà Ọlọ́run fi rọ̀ àwa náà lọ́rùn Ẹ máa ṣe wá sí lọ.
Ọlọ́run kò fi àwa náà lọ́rùn o. Afa Islam lẹ́ànàhà takfuru dhunub tukaffiru dhunuba sana. Àṣẹ bàbá ṣe Jésù ṣàbáni ni àṣẹ àgbàwẹ̀ àṣẹ gbogbo ẹ̀ àṣẹ ẹ̀ṣẹ̀ ọdún kan tá a ti ṣẹ̀bọ̀ yóò sì ká kú. Ẹ wo nǹkan, ẹ wo àǹfààní tí ń bẹ lára Jésù ṣàbáni. Kama anna laylatal jumu'ah tukaffiru dhunuba lẹ́ usbu'. Gẹ́gẹ́ bó ti ṣe pé ìjímọ̀ kan sí jímọ̀ kejì tó bá ṣe dáadáa tó sin lọ́hùn dáadáa tó kí ni bọ́lọ́hùn ti ní àkì àti òun náà tún máa pa ẹ̀ṣẹ̀ èyí tó ti ń bá bọ̀ òun ló tún parí.
Ẹ wo ìfẹ́ Ọlọ́run lérí àwọn ẹrú ẹ.
Ẹ wo ìfẹ́ Ọlọ́run.
Ẹ wo ìfẹ́ Ọlọ́run lérí wa.
La ilaha illallah. Àfọwọ́ Islam wa laylatul qadr tukaffiru dhunubal umr. Ọlọ́run jọ bá wa dáadáa. Bẹ́ẹ̀ náà tún ni ẹ wo Laylatul Qadr tá a bá tún dénú tiẹ̀ náà nísìn àti bá a bá jòkó ń bẹ̀ ọ̀yàn náà fìlà ọ̀sàdúà ọdún kan tó ti ń ṣe lọ́hùn bọ̀ gbogbo tó ti ń ṣe bọ̀ ọlọ́wọ́n ni mo mójú kú.
Kì í sẹ́yìn tẹ̀ ń jó gángan mi Lailatul Qadri o.
Òun gángan kọ́ ní Lailatul Qadri o.
Kì í sàwọn ti ń jó o.
Kì í sàwọn kìíní o.
Ẹ jókòó lẹ ẹ kàlí Kùránì ẹ yẹn náà filẹ̀ ẹ sàdúà.
Aláǹbẹ̀ Lailatul Qadri wọ́n wá ń gbé. Mọ wọn lọ́lùfẹ́ wọn jọ wà dọjọ́ alẹ́. Làwọn obìnrin bá bọ́ sáàrin kìíní lóde gángan gángan pam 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 gángan ìbílẹ̀ Lailatul Qadri lálẹ́ ni.
gángan Ìhun Lailatul Qadri kọ́.
Ṣé àbá àwọn ṣé òun náà wà ń ṣeré báyìí wọ́n gbé gángan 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 mọ wọn lólùfẹ́ táwọn jọ wà dọjọ́ alẹ́. Ẹ bẹ́ẹ̀ láìsí lọ́hùn ẹ lè dọjọ́ alẹ́ bẹ́ẹ̀ bá ṣe láàárọ̀ báyìí ń di aago 12 ẹ tù ká ni.
Tọ́ torí Lailatul Qadri kẹ́ ń ṣe o.
Torí Lailatul Qadri kọ́ lẹ́ ń ṣe. Afẹ́ wa Islam ẹ rí báwọn. Wa hunaka khamsun layali.
Tọ́ ṣeun.
Wọ́n tún wá ní òru mẹ́rin òru márùn kan tún bẹ.
Márùn.
La yaruddu fihinna du'a. Tọ́lọ́run yìí dá àdúrà padà nù ẹ̀. Ọlọ́run tiẹ̀ bùn wá nìkan ọmọ ìyá mi gbogbo ń tọ̀ ń wá wọn èpin lọ́sàn-án o. Afẹ́ wa Islam wọn èpin lọ́sàn-án.
Wọ́n rọ́ mọ̀lẹ́wòlá.
Wọn èpin lọ́sàn-án. Afẹ́ wa Islam wọn èpin lọ́sàn-án. Òru ni ó dìde mútẹ̀sùbá kálukú ti sùn wọ́n wá mútẹ̀sùbá ṣàlùwàlá. Yànnà fìlà Ọlọ́run bọ́ọ̀ bá mọ̀ kankan wí má ya Allah ya Allah ya Allah.
Ọ̀dà èwo ló tó yìí tẹ̀
Kí ló tó yìí tó ń wí ni.
Qumil layla ya hadha la'allaka tas'adu.
Ọ̀yá yìí ọmọ yìí.
Wasal ma tasha wallahu yuzgi wa yashhadu.
Sálímà tẹ̀sà ní tó wọ̀ tọrọ lọ́dọ̀ Ọlọ́run lóru.
Bẹ́ẹ̀ lọ́wọ́ Ọlọ́run bá tí èkó fún yàn.
Afẹ́ wa Islam.
Gbogbo ẹnu ọ̀nà ẹlọ́nà ọ̀nà ẹlẹ́lọ́wọ́ òkúkú dáhùn.
Wọn òkúkú dáhùn mọ́ wọn ti géètì.
Òun èsì ti tiẹ̀.
Òun etí tiẹ̀ ó sílẹ̀ ni. Afẹ́ wa Islam.
Àbúwá àbúwú látù jábù.
Látù jábù.
Naam.
Afẹ́ wa Islam. Àṣé gbogbo nǹkan òru Ọlọ́run pín. Àmọ́ gbogbo nǹkan wà ní tó bá pín lóru tán ọ̀sán là wá fi lò.
Gbogbo àwọn tí ń jẹ́ nǹkan òru wọn fi ń jẹ́.
Gbogbo àwọn tó jẹ́ nǹkan ni òru wọn fi bẹ̀ lọ́wọ́ wọn sùn sọ́lọ́ lóru.
Lẹ́yìn lura akáwó kaba.
Afẹ́ wa Islam.
Ibrahim.
Afẹ́ wa Islam.
Naam.
Ẹlòmíì sáwẹ̀ deni ká sọ pé lápèjúwe àwọn Ramadan bẹ̀rẹ̀ báyìí àgbà lónìí yóò sì kó gbogbo aṣọ tí ó wọ̀ aṣọ mélòó náà ni ó lè mú jàlábíà bíi mẹ́rin yóò sì kọrí ó di inú mọ́sálásí kan ọdún kọ̀ọ̀lá ní òtútù wálé ńlọ tirẹ̀ mọ́ bẹ́ẹ̀ nù kìí sàwọn tí ń lọ Kìí sàwọn tí wọ́n gbé kinní dání kinní tí wọ́n fi ń kọrin ESP àbí kí wọ́n gbé USB wọ́n wá gbé dání sínú Ọlọ́run fa tẹ̀síbà nínú
Yóò lọ tirẹ̀ mọ́ bẹ́ẹ̀. Kọ̀ lọ́wọ́ fíìmù o. Èyí náà ṣe é ṣe lè rẹ̀.
Ọlọ́run fa tẹ̀síbà nínú lẹ́nu o wọ́n gbé wọ́n ti gé asakẹ́lẹ́ tí lọ èmi ọmọ mọ́ wọ́n gásakẹ́lẹ́ tí lọ èmi ọmọ mọ́ náà mọ́ ni èmi àdé fáin ń sìn fa tẹ̀síbà ìwọ tó ń pokọ lọ́n tọ́lá tó wà ń fi wọn ọ̀wá ń gbọ́ wọn ni wọ́n ti gásakẹ́lẹ́ tí lọ èmi ọ̀gbọ́n kankan o náà mọ́ ni àdé fáin.
Nínú ẹ̀kọ́ abẹ Ọ̀ pa rédíò ni.
nínú ibi tó ti bẹ̀ lọ́hùn.
Fóònù rẹ̀ ó pa ni.
Ẹlòmí alẹ́ lómi tún ta tẹlifíṣàn kalẹ̀.
Ẹ̀ẹ́n.
Ó wá fi bọ́ọ̀lù sí.
Tẹ̀síwọ́ bọ̀ báwọn.
Èèyàn ń pe Ọlọ́run.
Tó nígbà Ìgbà tọkàn bá fẹ́ jẹ tí ò jẹ mọ́, yóò sọ wọ́n báyìí dé tẹ̀síwọ́ fò ní.
Ẹ wọ́n báwọn èèyàn tẹ̀sí sọ Ọlọ́run dà. Èèyàn bẹ lọ́run fá olùwọ́ Ọlọ́run èé ṣe èyí tí ń bí 40 ọdún ni. Ọlọ́run ní ìwọ Musa sọ fún ń bẹ̀ mí lóòótọ́, àmọ́ gbogbo bí ti ń pè mí.
Wàkálùbù alágèrè.
Wàkálùbù Tọ ọkàn rẹ̀ ń bò mí lọ wá. Alájà bàtà ní ọkàn rẹ̀ ń bẹ lọ́dọ̀ àwọn àgùntàn rẹ̀ tí wọ́n lóyún, èyí tí ń dára, tí wọ́n lóyún, gbogbo bí tí wọ́n ń pè ya Allah, ya Allah, ọkàn rẹ̀ ò sí lọ́dọ̀ èmi Ọlọ́run.
Èyí tí ń dáná,
Ẹ̀yin kàn gbọ́ pé ń pè ya Allah ni, ọkàn rẹ̀ ń dàgà náà nìyí.
Ọkàn lọ́lọ́run sì fẹ́ wò.
Ọkàn lọ́lọ́run sì ń wò, àmọ́ ọkàn rẹ̀ ọ̀dọ̀ àwọn ràkúnmí, àwọn àgùntàn rẹ̀ pé Ọlọ́run ya Allah, gbogbo àwọn àgùntàn dákun, má jẹ́ wọn bí akọ, má jẹ́ wọn bí akọ.
Abo ni ó jẹ́.
Abo ni ó jẹ́, gbogbo wọn ó bí ẹ̀wọ̀n kan.
Bọ́ọ̀bà tiẹ̀ bẹ́ lóhùn, ọ̀tọ̀ ló fi sí.
Ọ̀tọ̀ ló tún fi yíhun sí.
Kò lè.
Ọ máa pe Ọlọ́run, ó sì dájú kọ Ọlọ́run, ọjọ́ Ọlọ́run gan mọ̀ pé òwò bòmí ìmọ̀ ọ̀dọ̀ òun lòún wò.
Làwọn àfáà fi má àdúrà mi wá pé àdúrà yìí ò tẹ́ ẹ parí ẹ̀, mọ́ sọ̀rọ̀ sẹ́nìkan o. Wọ́n fẹ́ kó serious.
Wọ́n fẹ́ kó o serious ni.
Kódò mí bẹ wọn ní mọ́ mìíràn o.
Wọ́n fẹ́ kó o serious náà ni.
Irú bisimilayi rahman rahim wa òun wà wọn adájọ́ àgbà ni bọ́ọ̀bà ṣe bọ́ọ̀bà ṣe jòkó náà ló fi parí ẹ̀.
Bó ti jókòó.
Tọ́ba yẹ pé tọ̀tùbà rẹ ló ń wó ibẹ̀ náà lọ́ọ́ máa wò tó fi parí ẹ̀, sì mọ́ rọ́ọ̀sì ẹ̀ mọ́ wí lọ́kọ̀.
Kì í ṣe kọ́ máa gbé bisimilahi rahman rahim, bisimilahi rahman rahim. Ẹ̀ ìyá múdà, èwo ní sunkún?
O ti wá fọwọ́ mú ibi tó dé.
Ẹ wá fọwọ́ mú.
Àbá òun kọ́.
Ọ̀rọ̀ tó sì sọ lẹ́ẹ̀kan bẹ́ẹ̀ kọ́, yẹn parí àdúrà náà wà bá yẹn ju ẹ̀.
Àbá òun kọ́.
Àwa lọ́lọ́run ọ̀dà ń.
Ìwọ ọkọ ò kí wa ni.
Ẹ̀yin wo tó ń bẹ Ọlọ́run lọ́wọ́.
Sọ̀rọ̀ bíbí ṣe ṣàdúrà, sọ̀rọ̀ bíbí mọ̀kàntọ́ kọjá ni.
La ilaha illallah. Àṣewọ̀ gan ọmọ rẹ ó lè ṣe kí wọ́n wá tẹ̀lé lẹ́yìn, kí wọ́n wá bá bẹ̀ ọ́. Ọmọ tí wọ́n wá bá bẹ̀bẹ̀ ọwọ́ adó wọn pé bàbá àná ẹ má bínú, ẹ̀yin sì dénú, èmi náà mo fi lọ́ọ́ káwọn èèyàn wá. Ọgbà Kátó wá gbọ́ Ọlọ́run tó dá gbogbo wa.
Kò ní gbà.
Ó pè Ọlọ́run.
Ọlẹ́kọ̀ọ́ o.
Pé òde òun ní tadarru'an wa khifa. Bọ́ ọ bá ń bẹ̀ mí pẹ̀lú tẹríba ni ó fún mi lọ́wọ́ mi, èmi náà máa wọ̀ ọ́ pé
ọmọ wa gbọ́n pẹ̀pẹ̀.
La ilaha illallah.
Pé yọ gbà ní ẹ̀mí rẹ̀ sì gbọ́dọ̀ mọ̀ pé mi ní bẹ̀ kọ́ mọ̀ dáhùn.
Bẹ́ẹ̀ ni.
Allahu akbar.
Ìní pé kọ́ mọ̀ dáhùn.
Ó sì mọ̀ pé Ọlọ́run jò rí bẹ́ẹ̀. Ẹ̀rọ tó máa bọ̀.
La ilaha illallah. Afẹ́ wa Islam, ọ̀rọ̀ òye àwọn mi. Islam yóò yé ẹlòmíì.
Wá díẹ̀ ni.
Afẹ́ ẹwà Islam, àwọn òru tá a wá ní márùn ni wọ́n yìí tó ti pé la yaruddu fihinna du'a. Tọ́lọ́wọ́n ọba kì í gbẹ ntẹ bá tọrọ ń bẹ, Ọlọ́run yìí dá padà, yóò gbà ní. Laylatul Jumu'ah. Laylatul Jumu'ah.
Bẹ́ẹ̀ni.
Òru jimá ọ̀kan tó nù.
Àwọn tó kọ́ kalẹ̀ yìí nìsín wọ́n sọ ni.
Wọ́n sọ ni.
À ń gbé pé náà wọ́n ń ṣe.
Iná wọ́n sì ṣe tọ́lọ́run fi ni wọ́n dá lójú, wọ́n sì dá lẹ́yìn.
Ẹni tí ń bá ń ṣàdúrà tí ò ṣe yànkan-yànkan, aládùúgbò ní tẹ́lẹ̀.
Wa awwalu laylati min Rajab. Àtàkọ́kọ́ òru àwẹ̀ arúgbó.
Rajab tó lọ ń jò ní.
Rajab tó lọ ni. Àkọ́kọ́ òru rẹ̀ òkèrè mọ́lé, ó tilẹ̀kùn àwọn àbí Ọlọ́run. Àdúrà tó Ọlọ́run yìí dá padà.
Ẹni ọgbádùn àkọ́kọ́ yóò fẹsẹ̀ lẹ́ẹ̀kejì náà.
Wa laylatu nisfi min Sha'ban. Àtòru nisfu Sha'ban. Òjókòó, ò ń pe Ọlọ́run, ò ń pe, ò ń bẹ̀ ẹ́. Òun náà gbogbo tó ń ṣe ní kúkú ń wò.
Ànábì ní òfin sùn.
Wa laylata al-iidayni. Àtòru àwọn ìdí méjèèjì tá a máa ṣe, ọdún iléyá, ọdún àwẹ̀, owó oṣù. Òkèdè pé táwọn mi ti ń ṣe fàájì pé ọ̀la lọ́dún wọn là á kírun, a máa jẹun lọ. Wọ́n wá kiri Ó kiri mọ́nú ilé, wọ́n bí Ọlọ́run.
tómi ó tún kó balẹ̀.
Bẹ́ẹ̀ náà ló ṣe ń bí tọdún iléyá náà. Ó kiri mọ́nú pé ọlọ́lá kírun. Ó sì kiri mọ́nú ilé.
Ọlọ́run tẹ̀ pẹ̀lú sẹ́ni gbogbo nǹkan tiẹ̀ dá ilé lónìí.
Kí ló dé?
Ọlọ́run fa ilé àìbalẹ̀ ni.
Náà.
Gbogbo nǹkan lónìí, kí ni tó fi wá láyà balẹ̀ mọ́ láyé mi?
Kí ni tó fi wá láyà balẹ̀ láyé mọ́ lónìí?
Bá ń travel ni, bá a jòkólẹ̀ ni, bá a jẹun ni, bá a lówó lọ́wọ́ ni, bá a ní ni, ẹ sọ fún mi ta lẹ̀mí rẹ̀ balẹ̀. Tàfi wá níbẹ̀. Ah, mi kúkú lówó wà báńkì wà kíní kan. Sọ balẹ̀, ẹ̀mí balẹ̀.
Ẹ̀mí rẹ̀ ò balẹ̀.
Ẹni tó sì gbọ́jà tí ètí mọ̀ bí ọ̀tà bí ọ̀tà, ẹ̀mí rẹ̀ ò balẹ̀. Ẹni ó sì ń yàdọ̀ rẹ̀, ẹ bá mú eléyìí, ẹ bá mú tọ̀hún, èyí sọ ẹ̀ tòun ti bẹ́ẹ̀ náà, ẹ̀mí tiẹ̀ náà balẹ̀. Ọlọ́run ẹ sá nídìí mi ni Ọlọ́run ṣe fún wa. Ẹ nídìí mi.
Ọ̀nà wo lẹ́gbẹ̀gbà tẹ̀ fi ní nídìí mi Ọlọ́run?
Ìwọ́n tó bá ti kó nídìí mi, ò ń ṣe rẹ̀ ni.
N ò sì torí gbogbo jágbajàgba tẹ̀ ń ṣe náà kí n kájú àánú kò rárá.
Nǹkan Ìsànú yín náà ni.
Atẹ́gùn mi ń fẹ́. Atẹ́gùn mi ń fẹ́.
Ẹni tí ò fẹ́rí kalẹ̀ fún mi, ó ní ó lówó. Kò fẹ́rí kalẹ̀ fún mi rí.
Tí ò tiẹ̀ mọ̀ pé mi Ọlọ́run bẹ.
Gbogbo ẹ̀ ló kó rọra yìí.
Àbí?
Nírú gbà yìí.
Ẹnìkan lòun sì ń kírun yìí, mo sì rí i.
Mo rí kése pé rí.
Ó tilẹ̀kùn mọ́ rí, kò jẹjẹ kú jẹ, mo sì dá lóhùn.
Kò jẹjẹ, kò mú mú kú Dá lóhùn, èfi sọ lánàá ni.
Fayumsikuha iza ma sha'a
Rabbi.
Fayursiluha
Idha nafadha al-qada.
Òun wà sí àgbáyé ọlọ́wọ́ kẹ.
Àmín.
Do alimazilumu laysa lahu maraddun wala ujibu etí tó ti jẹun.
Taqihi wala
Ẹ máa ṣe é lọ, bí ó gbà lónìí yó gbà lọ́la.
Yọ gbà lọ́la. Ebi yìí táwọn tàwọn ṣe nígbà lórí wa yìí.
Ìyín wò yín ni.
Èyí táwọn bàbá wa ṣe nígbà lórí tiwa yìí.
La yudihu ajra al-muhsinin.
Èmi Ọlọ́run mo sọ bẹ́ẹ̀.
Ní sọ̀rọ̀ kí n má ṣe bẹ́ẹ̀ mọ́.
Èmi Ọlọ́run tèmi pé mo sọ̀rọ̀ ìwà ní ṣe bẹ́ẹ̀. Èmi Ọlọ́run.
Ó sì ṣe lọ́hùn ọtí gbogbo nǹkan lọ́ọ́ níwà kún.
Ọ̀dọ̀ ti yín ẹ̀yin ọmọ ànẹ́bí Ádámà ní kẹ́ ẹ sọ̀rọ̀ kẹ́ ẹ má ṣe bẹ́ẹ̀. Nígbà tẹ́ ẹ̀ bá ń kàmpé, a máa faná fún yín ládùúgbò ń bí. Wọ́n ní ee sí àmọ́.
Wọ́n fẹ́ẹ́ lè pa àwọn ọ̀dà ọ̀dà wọnú ilé kálukú.
A máa da ọ̀dà yín bíbá yìí, gbogbo ẹ̀ la máa ṣe, a lè máa gbẹ́ kànga, a máa ṣe kànga àgbàlódé.
Ẹ máa gbádùn omi ìgbádùn ọmọ wọ yín lọ.
Wọ́n tún wá ní, ẹ máa gbádùn wa gan. Ó máa wọ yín lọ. Àfẹ́ ọ̀sán àwa náà tún wá hó. Gẹ́gẹ́ sínétọ̀ ẹlẹ́yinjú àánú aláàánú mẹ̀kúnnù. Wọ́n débẹ̀ tán dé àfa, wọ́n káká ìtì mẹ̀kúnnù dànù.
Ọ̀dà kí lẹ béèrè ń pa tẹ́ ẹ fẹ́ ṣe fún ẹ béèrè kankan lọ́wọ́ tádé kàpẹ́ afẹ́ ṣe yìí fún yín, bọ́ bá wù wá ní ẹ ṣe. Bọ́ wù wá ní ẹ má ṣe yín kọ̀ọ̀kan wá àlè rí nǹkan jẹ́ ń bẹ́. Ẹ kàn ń ṣe gbogbo ẹ̀ lé alẹ́ rí náà ni.
Ẹ sàn pẹ́ ń ṣe náà ni.
Ẹ̀yin ó béèrè lọ́wọ́ tálíkà ní èwo ni ká tún ṣe fún yín. Ẹ̀yin náà lẹ gbé wa bẹ́ẹ̀, ǹjẹ́ ẹ béèrè?
Ilé balógun kọ̀ọ̀kan ń bẹ, balógun ajígòbí ń bẹ ń bẹ, Ọlọ́run jẹ́ mi wọn ogun, balógun gàmbàrí ń bẹ ń bẹ, Ọlọ́run dákun jẹ́ mi wọn ogun, balógun fúlàní, balógun alánàmú. Ẹ tiẹ̀ wá lọ, wọn ní wọn ní sílẹ̀ tọ́kínní, wọn ló fẹ́ bá wọn sọ̀rọ̀ ní balógun ajígòbí o. Ẹ dákun, kí ni àdúgbò kí lẹ fẹ́?
Àràrà àdúgbò tí ọkọ̀ sọ̀rọ̀ pé bẹ́ẹ̀ ni àdúgbò wa tẹ́ ẹ wá yìí, sẹ́ni ilé bàbá kan ń bẹ, ẹ kọ́kọ́ bá kọ́lé bàbá náà ná.
Bàbá náà dá aládùúgbò yìí púpọ̀.
Táyà lè gbélé rẹ̀, ó ti fẹ́ wó báyìí.
Ẹ̀rú ṣe ń bà wá àwọn ọmọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Tálíkọ̀ Ọlọ́run sí ni. Àwọn náà wàá wò ó pé tẹnìkan wọ́n rán ìwọ̀n ọ̀ràn tara wọn.
Àárín yín àbí wọn bá wá ń sòdé ńláńlá kan ńlọrin lẹ́wàá mú fìlà òun máa tanná, Ọlọ́run ló mọ iye àbẹ́là tí wọ́n yọ sí fìlà sínétọ̀ mi.
Etí ní dàtẹ́ lómi ìdúró nu wọn.
Ọlọ́run ló mọ iye àbẹ́là tí wọ́n yọ sí kiri kọmíṣánná ẹlòmíì.
Àpì ẹ̀ mọ́ wọ fìlà, àpì ẹ̀ mọ́ wọṣọ, àmọ́ ẹ fún alẹ́ tọ́ wa.
Kì í ṣe kẹ́ ẹjọ́ gèdè agbádá àti fìlà kọ́ máa tanná bíi pé mọ́là náà kọ́ ló fọ̀ ni wọn ọ̀sáfọ̀ wá látàlí kìámọ́.
Ẹ̀ ń lọ rọ bàtà ńláńlá fẹ́ni tẹ́bi ń pa. Ibo ni ó gbé lọ.
Ìwọ náà wo bàtà ẹsẹ̀ rẹ, ìwọ tá a dìbò fún tó ń gbé gbà náà, ìwọ lè lérí wa tó ọlọ́mọ ṣàánú wa tí wọ́n kó gbogbo nǹkan wa lé ọ lọ́wọ́, wo bàtà ẹsẹ̀ rẹ, ìwọ nìkan bàtà 500,000 ní bàtà tó tí ó tẹ̀gbẹ́ adìẹ.
Wọ́n mọ̀ pé ń dùn yẹn ni ẹja máa kàńtà ń kà lọ.
Kò dùn wá, atọrọ bàtà lọ́wọ́ wọn ni, wọn ò lè kó dùn wá bá a ṣe ti pa atọrọ bàtà.
Ẹja máa kàńtà ń kà lọ.
Àbá ìwà Islam, ẹni ọ̀rọ̀ bá ń dùn àyè fọ̀rọ̀ ọ lọ.
Ọ̀tọ̀ ǹtọ̀ ǹdẹ́ láti wí wọn, Ọlọ́run jí wọ́n gbọ́ náà kọ́ ni.
À ń ṣàdúrà náà ni. Àbá ìwà Islam, Kọ́lọ́ jẹ́ wọn gbọ́ ni, bí wọn bá sì gbọ́ àwọn wọn mọ̀.
Ọlọ́run jí wọ́n gbọ́ náà kọ́ ni.
Èwo lọ́lọ́run ò ní bínú yín, yóò bí ẹ̀yin, yóò bí àwa náà.
Omi sì ń tẹ̀lé wọn náà ní ìsìnkú pé òun náà rí nǹkan kan jẹ, àmọ́ gbogbo ẹ̀ pa adé rí tán, yóò mọ̀ bú àwọn àfáà ni. Àdìkìlọ̀ kẹtì wọn bẹ̀ ní ìsìn ọkàn wá.
Bàbá ní kí lọ́kàn tiwa, ọkàn wá, ọkàn wá, ńgbà wọn lọ kan lẹ̀kùn wọn tí wọ́n ń sí fún ọ ní ọkàn wá.
Èlò náà wọ́n ń gan lé Èló wọn fún ọ̀hún náà ní Tọ́ para rẹ.
Èló náà wọ́n sì fún ọ. Gbogbo tí wọ́n fún ọ náà kí ló fi ṣe? O ò rí nǹkan kan fi ṣe, ọṣẹ ìbora lọ lọ́ọ̀ fi rà àbí kíni? Ntọ́lọ́n bá ní awi ẹjẹ́ awi gbogbo ntọ́lọ́n wo ṣe ntí o sí bàbá wa ń lè pẹ̀ kàn, ọlọ́njọ́ da fún bàbá àfa àgbà inú Ìlọrin lónìí, àfa àgbà kẹnu ni bàbá wa ń lè pẹ̀ kàn. Wọ́n ní kíni? Wọ́n ní gbogbo ẹni tí ọba ti da Ọlọ́run mọ̀, wọ́n ní ẹ máa wò ní òfìfo èèyàn. Wọ́n ní bó ṣe lórí ni ọ̀dá Ọlọ́run mọ̀ lára àwọn tí ń dàjẹ́, wọ́n ní ẹ máa fojú òfìfo èèyàn wò. Bàbá lè pẹ̀ kàn lọ́sọ bẹ́ẹ̀.
Bàbá ẹ̀ ní ráre.
Bàbá náà ò ní ráre láyé láyé.
Dáadáa fún yín.
Ṣé bẹ́ẹ̀ ẹni ọ̀dọ́ Ọlọ́run mọ̀ wà sábúrú?
Kò ní ṣe.
Ẹni ọ̀dọ́ Ọlọ́run mọ̀ sábòsí?
Kò ní ṣe.
Ẹni ọ̀dọ́ Ọlọ́run mọ̀ ó jalè?
Kò ní ṣe.
Ẹni ọ̀dọ́ Ọlọ́run mọ̀ ó lu jìbìtì?
Kò ní dùdé.
Ọ̀dọ̀ wọ yín o.
Ọlọ́run ò sí lára ẹlòmíì.
Àwa aṣọ àṣewáṣí tiwa.
Kì í àṣìṣọpá dá.
Àwa náà ṣe bákan náà làwa yín. Àwa ń wí ni.
Àwa náà ní tiwa.
Àwa náà ní tiwa.
Àwa náà ní tiwa.
Ọlọ́run kó tọ́ kálukú wa sọ́nà. Ẹ̀yin aláṣẹ wa, Ọlọ́run ó bí yín jọ́ àlìkìyámọ̀, yóò bí àwa tẹ̀ ń dájẹ́.
Ẹ lọ yí padà.
Ẹ yí padà.
Ẹ yí padà.
Gbogbo kọmíṣánná Nàìjíríà, ẹ yí padà. Gbogbo gómìnà Nàìjíríà, ẹ yí padà.
Bí màmú ni ọbọ̀ ń ṣàbòsí, yí padà. Mágàjí ni ọbọ̀ ń ṣàbòsí, yí padà.
Gbogbo ẹ̀yin senators ní Nàìjíríà, ẹ yí padà.
Síbi tó dà ní o.
Gbogbo ẹ̀yin ẹ ṣe, ẹ yí padà. Àwa sọ tiwa fún yín nù ni.
Ọlọ́kadà òpó ná méjì 300 naira lọ́ọ́ yí padà.
Yẹn bá sì fún ọ ní nǹkan pé ọ wá fáwọn àfa tó wá yọ ó kọ tiwa dànù, lọ́ọ́ yí padà, ó jìyà lọ́dọ̀ Ọlọ́run.
Ìkádọ́là tó pé o. Àforíjì lọ́pọ̀lọpọ̀.
Àmín.
Ìkádọ́là tó pé o.
Àmín.
Àforíjì lọ́pọ̀lọpọ̀.
Àmín.
Kọlọ́bá Abdulrahim o, oníwàsí àgbáyé àbámidá.
Ẹ máa bẹ dáadáa.
À ń ṣàdúrà fáwọn lọ́wọ́. Pọfẹsọ Jimba, ọmọ kéwọ́ wá sí àgbáyé sí pé.
Bàbá wa Professor Jimba.
Bàbá wa Professor Jimba lónìí.
Ẹ máa gbọ́ ẹ ní sẹ́rí ibú.
Àmín.
Ẹ máa sàmànà yín.
Àforíjì lọ́pọ̀lọpọ̀.
Eh.
Kò lọ bá Abdulrahim oníwàsí àgbáyé àfáwà dáadáa.
Salatu rabbi wa salamuhu.
Salamu.
Ala abina Alaji àgbà.
Olúwa salatu rabbi wa
Bàbá kẹ́ bàbá.
Àmín. Bá wa ṣàánú wọn.
Ọlọ́ba wa ṣàánú bàbá wa Alájí àgbà àti gbogbo àwọn ẹni Ọlọ́run.
Àwọn àwa yín tẹ wù láyéláyé ń sọ yìí.
Àwọn àwa tí bàbá wùsáyé là ń sọ yìí.
Là ń sọ yìí.
Alájí àgbà.
Ẹni kéhùn tí ọba tẹ̀lé ń tọ́ bá ké.
Àbùkù ní máa gbẹ̀yìn ẹ̀.
Àfàwẹ̀ wà Islam alẹ́ ní kéwù tí ọba tẹ̀lé ń tọ́ bá ké.
Wọ́n padà máa bú ni.
Pòfẹ́sọ̀ bàbá tó pé kéwù lẹ́kẹ́ tẹ́ fi gbà á. Ẹni kéwù tí ọba tẹ̀lé ń tọ́ bá ké.
Ọlọ́run ò fẹ́ wo tẹ́ ẹ mọ̀.
Ọlọ́run ọba sọ pé kẹ́ ẹ yanra yín lódì, àáfà tọ̀hún, àáfà tìyín, àáfà tìyà yín, sọlọ́run ní ẹ yanra yín lódì ńbẹnu pòfẹ́sọ̀ tẹ́ gbà. Ẹni kéwù tí ọba tẹ̀lé ń tọ́ bá ké. Àfọ̀ wá sí.
Ẹ fi làákàyè
Ṣé bọ́lá wọn bá ti ní ọ ṣe ṣe náà ló ṣe ní ṣe ń tọ́ sọ fáyé sọ́ńtẹ̀lé alẹ́ ní kéwù tí ọba tẹ̀lé ń tọ́ bá ké. Yé kéwù Ṣètánì ní kò ní tó máa mi. Ẹni kéwù tí ọba tẹ̀lé ń tọ́ bá. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Àbá òfin ìkọ́ Ọlọ́run sàlékún dáadáa fún yín. Àdúrà yìí náà wọ́n fi bẹ̀rẹ̀.